Iyán orin ti dàtúngún.
Ọbẹ̀ orin ti dàtúnṣe.
Ọbẹ̀ orin ti dàtúnṣe.
Oníkálukú fodó ẹ̀ kò mọ́.
Ògùn yán ẹ̀fẹ̀lẹ̀.
Oníkálukú lọ tá a pẹ̀ fọ́.
Ó ṣe bẹ̀ kó dùn.
Orin ti kúrò lérè àwàdà o.
Ó dèrè ìdíje.
Orin dèrè ìdíje o.
Ìdíje táwọn ọmọ ayò ṣe.
Ọlọ́gbọ́n ló máa jẹ́ ọ̀tá.
Ìran òmùgọ̀ ni ó máa jẹ́ òpè.
Ọ̀tá sì ni yóò gbà yìí.
Ìran òpè òní ìtúbà.
Torí tọ́ta bá ń jẹ́.
Ìran òpè ó gbúdọ̀ fọ́.
Òdèmọ́dé ọ̀tá.
Ẹ̀yin òpè nínú ilé orin.
Ẹ wá ń kọ́ jòkó.
Ẹ wá lékún nínú ọgbọ́n.
Òbí rere àmì náà.
Alákọ̀ọ́kọ́ tó rin àlápẹ̀pẹ̀ ìtàn ìdè ṣóòtúndé o.
Mi kì í kọ́ ṣàmì kí n kọ́ tànà o.
Orin tí ń bá kọ èdè tí ń bá pè lọ́tún lọ́tún ni.
Ọ̀gá mi ti bọ́ṣọ ànálẹ̀ òde orin ti yá.
Ọkọ̀ tuntun wọn pèdè mi lọ́tún lọ́tún ni.
Tí n bá kọrin àmì iná tù.
Wàhálà mìíràn ti gbójú orin mi fa.
Tí n bá pèdè mi tí òòjọ́ ti yan.
Wàhálódé ti ṣẹ́ṣọ́ orin tiẹ̀ fa.
Bẹ́ẹ̀ bu ipò kọjá kí n kan.
Dákẹ́jẹ́jẹ́ kí n máa ṣe pèdè o.
Nínú mi kò ní jẹ́ ń gbádùn.
Kí ni yóò máa ṣọkàn mi?
Òtún àmì raṣọ ara yìí.
Wọ́n kọrin tó dá kí ẹ lùlù sí i.
Tán bá níwọ nìkan ló dára jù ẹ̀dẹ́ mi. Mo káwọn àfáà mi o. Mo káwọn àfáà mi. Ọlọ́run má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ọlọ́run má jẹ́ wó lulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí Kàábà owó. Alábà tí ò jẹ́ kí Kàábà owó. Kò ní jẹ́ wó lulẹ̀ bí ògiri.